Mo ní ẹ̀ kúkú kúrò yàrá yín.
Wọ́n láì kúkú yàrá.
Wọ́n mọ̀ sọ pé ìgbòkègbodò rin iná.
Iná tàn ẹ́.
Láti Ìjẹ̀dẹ̀ títí dé.
Ẹ wọ́n ní bàbá
Ìjẹ̀dẹ̀ títí dé.
Wọ́n ní bàbá wa ní Gbódú sọ pé ọ̀nà free.
Èmi sì sọ fún ọ lánàá, mo ní bàbá tí ń sùn nù ilé.
Ọ̀nà free.
Àṣàlùbáríkà ló tún dídùn.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀
Bàbá gbọ́dọ̀ tóbi. Bàbá kò ní
Wọ́n ní gẹ́gẹ́ bí bàbá àlùbáríkà ṣe ní tó wà létí nísìnyí.
Ẹ bá náwó àlùbáríkà sí.
Ẹyọ.
Bismillahirrahmanirrahim.
Àmín.
Alhamdulillahi rabbil
Wọ́n ní ká máa ṣe
Àmín.
Ara ẹ máa fi tẹ̀lé bàbá.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
وإياك نستعين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
صراط المستقيم.
Ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم.
Siratal ladzina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا
Lọ́ọ̀lì.
Ghayril maghdubi alayhim waladdallin.
Sẹ̀mínà.
Bàbá ní orúkọ ọmọ wa.
Ọlọ́run wọlá.
Bàbá wa ní kọ́lọ̀ ń wọlá.
Ìmáàmù Bashir.
Ìmáàmù Bashir
Nínú Ìlọrin. Akí àwọn àlejò wa fàálẹ̀ wà sálà.
Àbúrò
Alájà wa.
Alájà wa.
Jábúrò màmá tó bí mi.
Jábúrò màmá tó bí bàbá.
Ló jẹ́ ìmáàmù gbogbo.
Òun ló jẹ́ ọmọ gbogbo Fúlàní.
Jábí gbogbo Ìlọrin.
Ìmáàmù Jámi gbogbo Ìlọrin, Ọlọ́run wọlé àlùbáríkà tí wọ́n bàbá Bashir.
Ọmọ yìí tó dé dúró yìí.
Ọmọ ibi tó dé dúró yìí.
Àti bí ó ti bẹ̀rẹ̀.
Àti bí ó ti bẹ̀rẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run ọba o. Ọlọ́run o. Ọlọ́run jọ́ lálùbáríkà.
Àmín.
Ọlọ́run jọ́ lálùbáríkà o. Àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run jọ́ lálùbáríkà.
Ẹ ṣàmì, ẹ ṣàmì.
Láti rí yìí, ìta ṣe rí yìí, ẹni ó bá dìde, Iṣẹ́ ńlá lẹ ṣe o.
Ẹni ọba dìde. Wá yàn wá. Lójó la fẹ́ sọ.
Sójò la fẹ́ sọ ni, lọ́nà la fẹ́ sọ ni.
Lọ́nà la fẹ́ sọ. Ọlọ́run lẹ wá wá.
Ẹ wo tí gbogbo ìyẹn rẹ̀ wá.
Ọlọ́run lẹ wá wá.
Ọlọ́run lẹ wá wá o.
Lẹ wá wá rí.
Àwọn bàbá kọ́ lẹ wá wá o.
Ọlọ́run lẹ wá wá.
Ọlọ́run lẹ torí ẹ̀ wá.
Sallallahu alayhi wa sallama.
Ibi tẹ́ ti rà ánú gbà.
Àmín ya Allah.
Ẹ ṣàmì.
Ọlọ́run ó ṣe
Àmín.
Ọlọ́run
Àmín.
Ọ̀rọ̀ tuntun láàrin wa.
Àmín.
Yóò jẹ́ ó kárí àwa náà.
Àmín.
Yóò wá kárí kárí.
Àmín ya Allah.
Yóò kárí kálukú.
Tó ti kárí òní.
Ètò ti kárí o.
Àmín o. Àmín. Àmín. Hey.
Ìkìlọ̀. Ìkìlọ̀. Lẹ́yìn ó tọ́jú Tọ́jú ọmọ rẹ kó lè fún ọ nísìnyí.
Wọ́n ní ká tọ́jú ọmọ o. Wọ́n ní ká sì nífẹ̀ẹ́ ọmọ.
Nífẹ̀ẹ́ ọmọ rẹ kó lè fún ọ
Ká sì máa náwó fọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí tọ́jú ọmọ lọ.
Kò sí mọ́.
Kéèyàn ó sì tọ́jú òbí méjèèjì tó tara wọn jáde. Kéèyàn ó sì tọ́jú àfáà tó kọ́ lẹ́kọ̀ọ́. Kéèyàn ó sì bẹ̀rù ẹni ó bá jù ú lọ.
Ká bẹ̀rù ẹni tó jù wá lọ.
Obìnrin ó sì máa bẹ̀rù ọkọ rẹ̀. Ó sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Ó sì ní tẹríba. Ó sì ní tẹríba.
Ó ní tẹríba.
Ṣe nǹkan lẹ́yìn ọkọ rẹ̀.
Ó má ṣe nǹkan lẹ́yìn ọkọ rẹ̀.
Gbèsè lẹ́yìn ọkọ
Ó má gbé gbèsè kankan lẹ́yìn ọkọ rẹ̀.
Torí ọmọ rẹ̀.
Torí ọmọ rẹ̀, torí ọjọ́ ọ̀la.
Àlùbáríkà fọmọ.
Fún tàwa yìí.
Gbogbo tàwọn bàbá.
Àlùbáríkà ìyá ni.
Àlùbáríkà àwọn òbí ni.
Àtìyá àti bàbá ni.
Àti ìyá àti bàbá, àlùbáríkà wọn ló ràn wọ́n.
Bàbá àlewákìtì ọjọ́ ń lọ.
Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Ẹni oore gbáǹkọ́gbì.
Sẹ̀mínà Abdulwasi.
Allahu akbar.
Wàsíù. Àlàbí.
Àlàbí.
Ayọ̀ di méjì.
Ayọ̀ mi di méjì.
Ayọ̀kúnnú.
Ayọ̀kúnnú.
Àkànjí.
Àkànjí.
Olúwa fẹ́ràn mi.
Olúwa fẹ́ràn mi.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Ẹgbọ́n náà wọn tó
Ẹ jẹ́ kí gbogbo wa kẹ́ ìjọ wí Abdulwasi.
Abdulwasi.
Àlàbí. Ayọ̀mí di méjì.
Ayọ̀mí di méjì.
Ayọ̀mí kún.
Ayọ̀mí kún.
Àkànjí.
Àkànjí.
Olúwa fẹ́ràn mi.
Olúwa fẹ́ràn mi.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀.
Ẹ máa gbọ́dọ̀ tóbi. Ọ̀rẹ́ tó lè sọ oko wa tó lè sọ oko ẹ̀ fún wa yóò sì gba ọkọ̀ tuntun lọlé.
Àrà mọ́ bíi tiẹ̀ kọ́. Mi ì tẹ́ra mọ́ tán.
Ẹni bí tọ́rọ̀ dé dúró báyìí.
Wọ́n ti fi tọ́rọ̀ dé dúró báyìí.
Bàbá wa ti bá a ṣe, wọ́n ti bá a ṣe àdúrà àlùbáríkà.
Àwọn bàbá ti bá wa ṣàdúrà àlùbáríkà.
Àwọn ọmọ bàbá wa sáàsì ní.
Bàbá wa sáàsì ní.
Wọ́n ní tọ́ bá tó àfà.
Wọ́n ní tọ́ bá tó àfà.
Wọ́n ní o lè sọmọ rẹ lórúkọ.
Wọ́n ní o lè sọ ọmọ rẹ lóko fúnra rẹ.
Bàbá yìí tó àfà.
Bàbá tó àfà.
Ẹni tó ń yé ni ni.
Ẹni tó ń yé ni ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá fara nù wọ́n.
Tí àwọn bá fara nù wọ́n dáadáa.
Tí ò bá ti ṣoríire.
Tí ò bá ti ṣoríire.
Àníyàn rẹ̀ ò dáa ni.
Àníyàn rẹ̀ ò dáa ni kó lọ tún yàn.
Àníyàn rẹ̀ ò dáa ni.
Àníyàn rẹ̀ ò dáa ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun jọ̀ọ́.
Ọlọ́run dákun jọ̀ọ́.
Bàbá wa Àlàbí.
Bàbá wa àgbà.
Àlùbáríkà yín.
Àlùbáríkà
Tó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó ràn gbogbo àwọn ọmọ yín.
Olúwa jọ̀ọ́ ràn gbogbo àwọn ọmọ yín.
La ilaha illallah. Gbogbo wa wá panu pọ̀.
Gbogbo wa panu pọ̀.
Ó tó ti pẹ́ á gba owó fún ọmọ.
Ó tó ti pẹ́ á gba owó fún ọmọ.
Ẹ yẹ ká sọ pé kó lálùbáríkà.
Kó tẹ́gbẹ́ kó lálùbáríkà.
Kó lálùbáríkà.
Kó lálùbáríkà.
Kó lálùbáríkà. Wọ́n ní ẹgbẹ́ wa, wọ́n ní ẹgbẹ́ wa, wọ́n ní ẹgbẹ́ bọ́ wá o.
Kó tẹ́gbẹ́.
Kó dàgbà kó jù máa ẹ lọ. Kó lálùbáríkà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.